Mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan yẹn, mo ṣáà rí i pé bóyá o ò gbọ́ dáadáa, mò ń ṣàlàyé nǹkan kan, o ò gbọ́ ni.
Ah, ọkọ mi, olówó orí mi, kí ni nǹkan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan? Èmi máa wà pẹ̀lú yín.
Ah, ò ṣe. Mo ní nígbà tí mo jáde àná tí a lọ sí ibi àríyá tí wọ́n sọ pé àwọn tajọ wà tajọ jáde léèwé pé a fẹ́ ṣe àríyá.
Mò ń gbọ́ yín. Ok.
Náà ọ̀rẹ́ mi tó wá wà lọ́hùn-ún, kájá pé ọ̀rẹ́ mi àti mọ́ra rí, òótọ́ àti mọ́ra rí o, ló kàn dé rí mi, ó ní, "Àá, lágbájá, àá."
Bàbá Fẹ́mi, ṣé ọ̀rẹ́kùnrin àbọ̀rẹ́bìnrin?
Mi gbọ́.
Ṣé ọ̀rẹ́kùnrin àbọ̀rẹ́bìnrin?
Ọ̀rẹ́ kan mú ọ̀rẹ́bìnrin mi ni.
Ok.
Wọ́n ṣáà ríra ló ní, "Àá, ó mà tó jọ́ mẹ́ta." Èmi náà ní, "À, ó tó jọ́ mẹ́ta o." Ó ṣáà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, àá, àwọn tọ̀hún, èmi náà bẹ̀rẹ̀, àwọn tọ̀hún kọ́, òun náà ti Nàìjíríà, àwọn náà wà o. Ó ní báwo dẹ̀ níṣẹ́, mo ṣàlàyé.
Ìyá.
Ah, ó ní, "À, báwo dẹ̀ ní?" Mo ní wò ó, èèyàn fúyẹ́ kó lóun wúwo o. Mo ṣáà ṣàlàyé fún un, mo ní nǹkan kan náà ò tí ì dọ́gba wọn, Nàìjíríà kò easy náà, aṣá kan yí mọ́. Ló wá ní, "À, ó ga o, mi wá lè sọ o, bóyá tí n bá lè ṣe nǹkan tóun bá fẹ́ o." Mo ní kí ni? Ó ní, "À, bóyá kóun bá mi ṣe níbi tóun wà lọ́hùn, ní ìlú òyìnbó lọ́hùn, ní pé à, kóun bá mi ṣe páálí o, òun á dẹ̀ mọ ibi tóun ti ń ṣiṣẹ́ òun yẹn, àyè wà ń bẹ̀, wọ́n á bá òun ṣe, màá lè wọlé." Tó mọ̀, ó ṣáà bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo ẹ̀. Ah, bóyá sọ yìí sí.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn kò dùn létí, bàbá Fẹ́mi. Ẹ ṣe máa máa sọ fún mi pé ẹ ibì kan tẹ́ ẹ lọ, kinní kan kinní kan, ẹ ṣe reunion kan, àwọn tẹ́ ẹ ti jáde ti pẹ́, ọ̀rẹ́bìnrin yín kan tẹ́ ẹ ti fẹ́ rí tẹ́lẹ̀, àbẹ́ ẹ ti fẹ́ rí tẹ́lẹ̀.
Lọ́nà Máa gbọ́, máa gbọ́, tí wọ́n sọ pé ex girlfriend ti pẹ́ nígbà yóò mọ̀, nígbà tá a jọ wà ní kíní ni.
Ẹ jọ̀ọ́ yẹn ará lé, kí ni ex girlfriend, kí ni pé wọ́n ti fẹ́ra rí tẹ́lẹ̀?
Ṣebí kókò bá mi wáṣẹ́ sọ̀wọ́ ni, tó bá dẹ̀ ṣe díẹ̀ tí n bá ti tí ẹsẹ̀ bá ti ran lẹ̀ ńbẹ̀, màá dẹ̀ ṣe ìwé tiwọ́ náà. Àtọwọ́n mọ́ àjọ ẹ̀ ń bọ̀ wá bá mi lọ́wọ́ nìyẹn, á ti gbalẹ̀ ńbẹ̀ nìyẹn.
Ó dùn sọ. Ẹ bó ẹ ṣe ń sọ tó ń dùn lẹ́nu yín bíi pé kinní. Bàbá Fẹ́mi, ìkà ni yín, àgbàyàdẹ̀ ni yín.
Lọ́nà wo?
Ẹ so ọgbọ́n tẹ́ fẹ́ fi yó èmi àtàwọn ọmọ sílẹ̀ Nàìjíríà ilé ìbáyàjù.
Ha.
Ṣé wọ́n sọ fún yín pé wọ́n ti fi orí yín rumú ní Nàìjíríà pé a lè ṣeré Nàìjíríà ni, bàbá Fẹ́mi?
Ah.
Ṣé dandan ni kẹ́ ẹ tẹ̀lé ọ̀rẹ́bìnrin yín lọ sílùú èyìnbó ni?
Ah.
Torí pé àwọn wáṣẹ́ lóòótọ́, ẹ nílò iṣẹ́, bọ̀ ṣé dandan ni kó tiẹ̀ jẹ́ pé true ex girlfriend yín ló máa jẹ́, bàbá Fẹ́mi?
Dúró dúró dúró. Torí s s s s tó kàn ń pè yẹn ló fi ń kàlámọ̀ ẹ̀.
Ah ah.
Ṣé n fẹ́ kọ́kọ́ béèrè kankan lọ́wọ́ ẹ̀?
Mò ń gbọ́ yín.
Ṣé bí a ṣe jọ wà ìṣó dáa níbi tọ́rọ̀ dé fún mi láyè jọ torí Ọlọ́run, ẹ ẹ ayé òǹbó ló ṣiṣẹ́ o, ayé òǹbó ní pọ̀jù ṣe o, ó mọ o, ayé òǹbá ládàáwò ṣe o, fún mi ní àyè jẹ́ kí n lọ sí ibẹ̀ yẹn, torí ẹ̀ẹ̀kan ní wọ́n ní one opportunity kí bá ti lè wá ni, téèyàn bá ti lè lose ẹ̀ báyìí, ó parí finally ni.
Ẹ. Bàbá Fẹ́mi, àyè tí ẹ̀ wá ṣí sílẹ̀ náà ni.
Ẹ ẹ
Tẹ́pá àyè bá ṣí sílẹ̀ ni màá jẹ́ kí o lọ. Àyè ò tí ẹ̀ wá kò tí ẹ̀ sáyè kankan pípìpì tó ṣí sílẹ̀, bàbá Fẹ́mi. So ó fẹ́ o kọ̀ ni, bàbá Fẹ́mi, wo èmi àti ẹ̀ Nàìjíríà lájọ máa wà. Báwo lọkùnrin ṣe máa sọ pé ex girlfriend ló kù tó máa bọ́ eré opportunity tó dẹ̀ fẹ́ tẹ̀lé? Ṣé kò a lot of opportunities tó pọ̀ tẹ́pẹ́ tó bá fojú sílẹ̀ dáadáa, bàbá Fẹ́mi, máa rí tó jọjú.
Ẹ ṣe ẹ̀yin ará iléeṣẹ́ ti di báyìí sí, wọ́n ní àwọn Yorùbá sọ, wọ́n tún máa sọ ọ̀yìn lẹ́yìn wọ́n ní behind successful man there must be a woman.
Behind it, bẹ́ẹ̀ ni.
Ṣé behind lélẹ́yìí ni àbí ẹ jẹ́ ká jọ wò ó.
Bàbá Fẹ́mi.
Ṣé behind ni àbí front àbí back?
Bàbá Fẹ́mi, gbọ́n ìgbẹ́nu wà lẹ́yìn ẹ̀, àmọ́ kò wá ṣe bí kò tẹ̀lé ex girlfriend ẹ lọ sí abroad ní ilé gbà.
Ẹ ní bó ṣe wà yìí, ẹ̀yin ará ilé, ẹ̀yin ará ilé, ẹ bá ẹ̀yin náà ìjọ tó lọ lọ́wọ́ òun lẹ̀ ń gbọ́ yìí sìn. Ṣé èmi ni mo jẹ̀bi báyìí sìn àbí ìyá Olúwafẹ́mi? Nígbà tí ìdílé wa rí ẹ tó jẹ́ pé ó fẹ́ ràn wá lọ́wọ́, ẹ ó fẹ́ ràn wá lọ́wọ́ ni o, ìyàwó mi ní pé mi lè lọ.
Ẹ jọ̀ọ́ ẹ̀yin ará ilé, lóòótọ́ ẹ bàbá Fẹ́mi nílò iṣẹ́ tó máa ṣe tí ó fi máa bọ́ family, àmọ́ ṣé yẹ kó jẹ́ pé true ex girlfriend bàbá Fẹ́mi ló fi máa rí opportunity tó dẹ̀ máa lóun fẹ́ lọ ibi tó fẹ́ lọ yìí? Kò ṣe pé ibi tí màá tí bí àtìkà bá ṣẹlẹ̀ máa ní mo fẹ́ lọ bá a máa sáré lọ o. Ibi tó jìnnà ni o, tẹ́ pé kátó ètò process gba àwọn visa pé ẹ passport bọ́sì go máa take time, wà ló fẹ́ tẹ̀lé ex girlfriend lọ sí ìlú òyìnbó, ìlú òyìnbó tí èkó bí o fẹ́ lọ lóṣù 6, ó lọ lọ́dún kan níbẹ̀ o. Bàbá Fẹ́mi, ìkànnì ẹ.
Ṣé ẹ̀yin ará ilé, òun lẹ ti gbọ́ yìí. Èmi mọ̀ yìí pé lílọ tèmi ń lọ, mo fẹ́ lọ ṣe kí ni, mo fẹ́ lọ wá nǹkan táwọn ọmọ mi, ìyàwó mi tí wọ́n fẹ́ jẹ, tí mo dẹ̀ mọ̀ pé tí bá kọ́kọ́ dé ibẹ̀ báyìí, bí ọmọ mi àti ìyàwó mi bọ́ ṣe máa wá sọ̀hún lèmi ṣe kí ni, máa lọ ṣètò ẹ̀.
Ṣebí yẹn tó bá lọ, bàbá Fẹ́mi.
Ṣùgbọ́n tí àfẹ́ mi dẹ̀ sọ pé kò rí bẹ́ẹ̀ yìí, èmi dẹ̀
Bẹ́ẹ̀ ni, ó dùn sọ. Ẹnu dùn ró fọ́. Bó ṣe máa sọ nìyẹn, tó bá débẹ̀ tó bá ti fọwọ́ pa lórí báyìí, gbogbo nǹkan promise yẹn gbogbo ẹ ti lọ.
Ó dà, ẹ̀yin ará ilé, òun ni ẹ ti gbọ́ yìí. Ilé aláyọ̀ lètò, ètò ní ilé aláyọ̀. Mo mọ̀ pé gbogbo nǹkan tí ẹ̀ ń gbọ́ yìí, tó bá jẹ́ pé yìí náà ni, kí lẹ̀yin gan rò pé lè ṣe lórí ẹ̀? Torí mi nígbàgbọ́ pé obìnrin ẹ́
Ẹ̀yin obìnrin tẹ́ bá wà nípò mi, kílẹ̀ yín náà máa ṣe? Ṣé ẹ máa gbà kọ́kọ́ yín tẹ̀lé ex girlfriend ẹ̀ travel out?
ọtí ẹ̀ máa gbà ní. Ẹ jọ ẹ̀yin aráalé, òun ni ẹ ti gbọ́ yìí. Mo mọ̀ pé ẹ ti máa bẹ̀ sí ṣe kí ni, ẹ máa comment. Olúwaṣèyí ọmọ ọlọmọ lèmi jẹ́, ọmọ kò dórí ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́, ó máa lẹ ọmọ àfẹlẹ̀jà, ọmọ ṣáwọn ní pòríkì ẹsẹ̀, ọkọ Olúwatóyọ̀sí, bàbá Olúwafẹ́mi. Mo mọ̀ pé lọ́sẹ̀ tó ń bọ̀, Kódà ọ̀sẹ̀ kẹ̀ ẹ̀tún rémi àti ẹ̀ nígbà tá a jọ máa kọ̀.
Ẹ̀yin ará ilé.
Èmi dẹ̀ mọ̀ pé tèmi lẹ máa gbà, nítorí pé ọkọ tó fẹ́ lọ wá iṣẹ́, tó ń wá iṣẹ́ lọ, tó jẹ́ pé nǹkan tó òun àti ìyàwó àtọmọ tó máa jẹ ni, àfi sùúrù ṣá. Àfi sùúrù.
Ẹ̀yin ará ilé, tí Ọ̀sẹ̀ Adéṣínà lórúkọ tèmi, ìyá Olúwafẹ́mi tẹ́ ẹ ti mọ̀ àti aya bàbá Olúwafẹ́mi tẹ́ ẹ ti mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ará ilé, ẹ fi ṣírò ara yín wò. Ṣé nǹkan tí mò ń já fún, ṣé kò tó torí ẹ? Ṣé kí n lajúlẹ̀ kí tàlùbọ̀ kò wọ ni? Kò ṣeé ṣe. Bàbá Fẹ́mi, ilé aláyọ̀ là ń sọ yìí, mo fẹ́ kó tòrò, mi ì lè gbà kó tẹ̀lé ex girlfriend ẹ travel out.
Ó dà bẹ́ẹ̀.